Ọmọ àlè Yorùbá nìkan ṣoṣo ní òní mọyì akitiyan àti ìlàkàkà Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lórí pé kí àlàáfíà ó lè jọba ńlẹ̀ wa, ká lè sùn ká dijú wa méjèèjì. Ìrẹ́pọ̀ tílẹ̀ Yorùbá ti ní láti ilẹ̀ yìí wá, òun ló wá délé yìí tí wọ́n ń mì lọ́tùn lósì yìí látọwọ́ àwọn karambà ní ẹ̀dá fẹ̀míṣòfò. Wọn ò jẹ́ kí ẹni tó lè lọ sóko lọ oko mọ́, wọn ò jẹ́ kó lódò ó lè ródò mọ́. Inú fu àyàfu là ń gbáyé. Irú kí wá leléyìí lórin tí gbẹ̀dú ń kọ o. Àwọn akẹ́kọ̀ọ́ àtolùkọ́ tó ń lọ bí 50 tí wọ́n kó ní ìjọba ìbílẹ̀ Oríire lágbègbè Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, a ò tí ì rí wọn báyìí. Wọ́n ti lo oṣù kan ó lé, tó sì jẹ́ wípé àdúrà gbogbo ẹ̀ làwọn èèyàn ti sà eléyìí tó wà ní ìkápá tiwọn. Ṣùgbọ́n ìjọba ń kọ́, ṣèjọba bá ń sapá tiẹ̀, Olóyè Sunday Igboho ń gbìyànjú tiẹ̀. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Èyí ni mo fi ń kí yín níbi ẹ tí ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí á dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run ọba o. Adániwáyé, adániwáyé, adániwáyege. Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Lónìí ni mo wí fún yín, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ní ọmọ Yorùbá tòótọ́, bó tiẹ̀ jẹ́ pé wọn ò sí nílé, ṣùgbọ́n wọn ò kọ fìlà máwòbẹ̀ sí ọ̀rọ̀ lé lásìkò yìí. Ṣe ni wọ́n túbọ̀ ń jà fitafita fún àlàáfíà lé, ìyẹn nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Faransé ni wọ́n wà, wọ́n ti ròkè òkun, wọ́n ti lọ sọ́tún lọ sósì nínú òrírí táwọn náà ti ní lágbàáyé, wọ́n tó fẹ́ fún wa díẹ̀ mu. Mo kí bàbá ọmọ Yorùbá tòótọ́, Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn ló kọ wọn. Mo kí yín sà, ẹ kú dédé àsìkò yìí o.
Èmi náà kí yín, olóòtú. Bẹ́ẹ̀ ni mo sì fi àsìkò yìí kí gbogbo àwọn tó ń bá yín ṣiṣẹ́. Olúwa máa wà pẹ̀lú yín o. Mo sì kí gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri àgbáyé náà. Olúwa máa dáàbò rẹ̀ bo gbogbo yín o.
Àmín. Ẹ wò ó, eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ wa gangan, nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà lọ́wọ́, òun la àbá máa sọ pé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ eegun aláré. Máa fẹ́ láti béèrè pé ìgbésẹ̀ Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó mìlú miko mìlú tìtìtì kóná lálálá, ìyàwó ló kọ sí yín?
Ẹ ṣé, ẹ ṣé, olóòtú.
Yes sir.
Ẹ ló mì ìlú tìtìtì. Kí ló dé tó fi mì ìlú tìtìtì? N tó fi mì ìlú tìtìtì náà ni pé hílàhílo tí àwọn èèyàn wá wà ní ilẹ̀ Yorùbá, tí olóko ò lè lọ sóko, tí èèyàn ò lè, ọmọ ò lè lọ sí, ẹ lè rán ọmọ yín lọ sí school kọ́kàn yín balẹ̀ pé àbí ńgbà tọ́mọ bá lọ school, èèyàn á lọ bí iṣẹ́. So ọkàn èèyàn balẹ̀, èèyàn ò lè travel kọ́kàn ẹ̀ balẹ̀. So gbogbo ẹ̀ lé kókó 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 kókó. So àwọn aṣáájú ò dẹ̀ gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé, tó ti yẹ yín báyìí. So òun ló fi jẹ́ pé nígbà tí wọ́n wá rí akíkanjú èèyàn kan tó dìde, tó rántí wọn, tó gbèjà wọn, òun ló fi jẹ́ kí àwọn ìlú tó mì tìtìtì yẹn ló fi mì, torí inú àwọn èèyàn dùn. Ó wá fún àwọn èèyàn ní hope wípé bíjọba bá gbàgbé wa, àwọn kan wà tí ó gbàgbé wa. So ìdí tí ìlú fi mì tìtìtì nìyẹn. Torí àwa tá a wà níbí náà, nígbà tá a gbọ́ pé Olóyè Sunday Igboho ti jáde tán síta pé òun fún àwọn Fúlàní 2 hours, ìjọba dẹ̀ wà ń bẹ̀. Lọ́mọ òun ṣe rí nǹkan àwọn èèyàn ṣe mo sọ fún tó ń dààmú wa lórílẹ̀‐èdè Áfíríkà, pàápàá wa lè Yorùbá, ní àìlè ronú jinlẹ̀, àìlè lu ọpọlọ tọ́lọ́run fún wa bí àwọn bàbá wa àtijọ́ ṣe lò, àwọn Awólọ́wọ̀ yẹn, àwọn Professor Ṣóyínká yẹn, àwọn Professor Àlùkò, àwọn bàbá tó ń ṣe Oòduà Nation yẹn, kí lọ́tẹ̀ tí ń pè wọ́n?
Professor Banji Akíntóyè àbí?
Báwọn èèyàn ṣe lu ọpọlọ wọn, àwọn èèyàn sì yóò lò ó. Ṣó ti yé yín?
So gbogbo ohun tó ń fa wàhálà lẹ̀ fún wa nìyẹn. Nígbà tí ẹ sọ pé ìyàwó náà sọ pé ipò tóun bá tá bá fẹ́ fún òun, tóun bá ti mọ̀ pápára òun ò ká, òun ò ní gbà. Ẹ̀yin lẹ lẹ díje pé ẹ fẹ́ ṣe gómìnà, ẹ̀yin lẹ lẹ díje pé ẹ fẹ́ di local government chairman, ẹ̀yin lẹ lẹ díje pé ẹ fẹ́ jẹ senator, ẹ̀yin lẹ lọ ṣe gìrìgìrì pé ẹ fẹ́ di police commissioner, ẹ fẹ́ di inspector of police, ẹ fẹ́ di general. Ẹ wá débẹ̀ tán náà wá tì í lẹ́yìn, ẹ wá lè take action. Ẹ rí i pé Ọlọ́run má dojú tì ní. Kò dá kí àwọn máa ronú tí mò ń sọ o. Ẹni tó bá lè ronú jinlẹ̀ ni wọn ìgbésẹ̀ tó yẹ kó gbé, kó má ṣe ẹni tó lè jáde síta. Nítorí inú àwọn èèyàn fi dùn tí ìlú fi mì tìtì dé ìlú òyìnbó. Àwọn ọmọ Nàìjíríà kan wá ìlú òyìnbó gbà tá a gbọ́ pé Sunday Igboho ti fún ọ ní 2 hours, inú wa dùn ní pé yes, alẹ́ yẹn kan tó jẹ́ akin. Wọn ò ní ẹnìkan ṣe wọ́n máa dún wọ́n ní kí ló ń bẹ nígbẹ́ tó ń dún kùnùkùnù. Àwọn olórin kọrin yẹn, wọ́n tó bá máa pani jẹ kó pani jẹ, bá ní pani jẹ kó má lè dún wùrùwùrù mọ́. Ẹ tẹ̀ lọ yọjú sí àwọn kọ́kọ́ gbẹnu kalẹ̀, wọ́n dẹ̀ láwọn àwọn olórí wọn sọ kankan. So ohun tó fà á tí ìlú fi le, tí ìlú fi mì tìtìtì nìyẹn. Inú mi dẹ̀ dùn nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, inú gbogbo àtàwọn àlọ́ ìbò náà. Ẹni bàbá wa try láti gbìyànjú láti fi ọkàn àwọn èèyàn lọ́kàn balẹ̀, á dẹ̀ bá try láti lé àwọn Fúlàní yẹn lọ, torí gbogbo àtọ́ bá ti yọjú làwọn Fúlàní yẹn máa ń sá. Ṣùgbọ́n ìwà ìbànújẹ́ ló wá jẹ́ pé gbogbo ìgbésẹ̀ tí akíkanjú yìí gbé, àwọn kan tó wá fẹnu wọn wá rọ́ọ̀fù. Ṣé tí mo sọ?
Àgbọ́yé.
Ó wá tún yà mí lẹ́nu pé lára àwọn ọmọ Yorùbá kan, wọ́n tún fẹnu wọn wá rọ́ọ̀fù, wọ́n criticize Olóyè Ìgbòho. Kí ni ẹ̀tọ́ ẹ̀ láti máa fẹ́ nìkan ní 24 hours? So ìbànújẹ́ ló jẹ́ láti gbọ́ yẹn, ṣùgbọ́n inú mi dùn, inú ọ̀pọ̀lọpọ̀ náà sì dùn pé ìgbésẹ̀ tí ó yẹ káwọn tọ́pọ̀ra àwọn olórí tó yẹ kó gbé tí wọ́n gbé, òun ló ń gbé yẹn. So ọ̀rọ̀ yẹn wá dàbí ìgbà tí Yorùbá bá sọ pé bí dàda ò lè jà, ó láàbùrò tó gbójú.
Gbójúlé. Ọ̀dà àwọn kan wá ń sọ pé Olóyè Sunday Igboho wípé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ńjọ́ kìíní àná rèé o. Àwọn ẹnìkan tiẹ̀ sọ̀rọ̀ kan lẹ́nu, ó ní ìjọ́ kìíní àná wípé torí kó wọn yọ pé ṣé kò yẹ kí yẹn ti kọ́ wọn lẹ́kọ̀ọ́. Wọ́n á fẹ́ béèrè béèrè kan torí àwọn míì náà tún sọ pé ohun tí Olóyè Sunday Igboho ń ṣe yẹn kò bófin mu. Ṣé lóòótọ́ ni? Ṣó bófin mu àbí ò bófin mu?
Jẹ́ kí n kọ́kọ́ dáhùn sí àwọn tó tẹ̀sán pé ó sọ pé bí Sunday Igboho ṣe jáde lákọ̀ọ́kọ́ ńgbà kan tó bẹ̀rẹ̀ nìyẹn. Ṣé ẹ rí ẹni tó bá jẹ́ èèyàn èèyàn tó lẹ́jẹ̀ lára, tí ò tí kú, tó bá jẹ́ èèyàn gidi tí ì ṣe ẹranko, tí nǹkan bá ṣọmọ ẹnì kejì ẹ̀, tí nǹkan bá ṣọmọ ẹnì kejì ẹ̀, àbẹ́nibọ̀dì tó bá jẹ́ èèyàn tí ò kò mọ̀ rí o, Haúsá ni, Fúlàní ni, òyìnbó ni, tó bá lẹ́jẹ̀ lára, á tara. So àwọn kan kàn, wọ́n kàn ń pe àwọn kan ní èèyàn ni wọ́n ń ṣe èèyàn, ẹranko ni wọ́n. So irú àwọn yẹn ló lanu gbàgà, tó lanu gbàgà pé bó ṣe lọ jáde ńgbà kan nìyẹn o. Ńgbà tó rí Bíbélì sọ fún wa pé ẹni mo rántí gbà tá a wà Paris bí lè gbàgbé. Àgbà tá à ń ṣe, a máa ń ṣe àwọn pé bá eré ìtàgé nígbà tó ọdún bá ń parí. Ẹnikẹ́ni tí ìwọ nípa múra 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 lára àwọn tó jẹ́ mi lè má gbàgbé nìyẹn. Torí èmi náà máa mú heart gbà yẹn lọ́rọ̀ mi. So àwa là ń kọrin ẹnikẹ́ni tí ìwọ nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà ló
lẹ́nìkejì rẹ tọ́jú rẹ.
Tọ́jú rẹ̀. So nígbà tí wọ́n ṣe orin yẹn, nígbà ní orin yẹn, ọkọrin yẹn jáde nígbà tá à ń ṣe aláàánú Samarita, táwọn olè tí wọ́n lọ ṣe Samarita, tí wọ́n ṣe bí ẹni ṣọṣẹ́ kí ẹnìkan wá, àwọn Samarita wá ń kọjá lọ tó wá rí. So ẹnikẹ́ni tí ó bá ní ẹ̀jẹ̀ lára, tó bá ní ìbẹ̀rù Ọlọ́run, tó bá lẹ́ni tó pè lọ́lọ́run Olódùmarè, tó bá nífẹ̀ẹ́ ọmọnìkejì rẹ̀ bí Ọlọ́run ṣe sọ, bí ìṣẹ̀dálẹ̀ wa náà dẹ̀ ṣe sọ fún wa ní ìlúkìlú tí èèyàn bá ti wá pé a ò gbọ́dọ̀ máa wo ẹnìkejì ẹnu ìyà ẹnu wàhálà. So àwọn tí wọ́n ń ṣe èèyàn yẹn tó jẹ́ ẹranko yẹn, irú àwọn yẹn ló ń sọ orúkọ tẹ̀ ń sọ yẹn. Ìpè ó láti tara.
Ṣé wọn kọ́ ìgbà ọ̀rọ̀ yìí gan kò kàn tẹ́lẹ̀, kò dá sí, ṣùgbọ́n nígbà tó wá rí i pé n táwọn sọ fáwọn èèyàn pé tí nǹkan bá ń ṣẹlẹ̀, tẹ́ bá tètè dá sí tó mọ́ wọ́n. Yorùbá máa ń pòwe kan ní wọ́n gbé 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 gbé, kò bá wọn gbé bẹ́yìn ẹ̀kúnlẹ̀ ẹ̀ lọ́fẹ̀ẹ́ jù sí òmọ ní. Ṣé nǹkan tí mo sọ yìí ní tó fi dá, wọ́n bá ń gbé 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 gbé, ẹ tètè bá wọn gbé.
Àgbọ́yé.
Ní tó da orílẹ̀-èdè Nàìjíríà rú yìí, ó dàrú nìyẹn. Nígbà tí ọ̀rọ̀ yẹn ń wọ́ wá, oníkálukú gbẹnu lẹ̀, oníkálukú gbẹnu sí ṣòkòtò pé kò kún kàn án. Gbogbo agbésùnmọ̀mí tó káàkiri, gbogbo wa la jẹ̀bi nílẹ̀ Yíbò àti nílẹ̀ Haúsá, torí ilẹ̀ Haúsá, àmì nílẹ̀ Yíbò àti ilẹ̀ Yorùbá, torí ilẹ̀ Haúsá ló ti bẹ̀rẹ̀ bọ̀. Christian tó wà nílẹ̀ Yíbò ní kò kàn án, Christian tó wà nílẹ̀ Yorùbá ní kò kàn án, Muslim tó wà nílẹ̀ Yíbò ní kò kàn án, Muslim tó wà nílẹ̀ Yorùbá ní kò kàn án, àwọn oníṣìṣẹ́ ní kò kàn án. Tó ẹ̀ wọn ò bá wọn dá sí ìtú yẹ kó bá wọn fàdúrà sí, àbí kí wọ́n kó support wọn pẹ̀lú lọ́yà, pẹ̀lú nǹkan kan, máa bá wọn pariwo international níbi tó ń ṣe fún àwọn Haúsá ò dáa, tí Fúlàní ṣe fún Haúsá ò dáa, oníkálukú gbẹ̀núlẹ̀. Ẹ rí i pé téèyàn bá sọ pé tí iná táwọn àgbàlagbà sọ, tí nǹkan bá ti fẹ́ ṣẹlẹ̀, ẹ tètè máa paná ẹ̀. Tẹ́ ẹ̀ bá tètè paná ẹ̀, họ̀húhọ̀hú ẹ̀ ò ní jẹ́ kẹ́ ẹ sùn lóru. Tó ti yé yín, ohun tó fà á nìyẹn. Òun náà ni ọ̀rọ̀ ti Sunday Igboho tẹ̀ ń sọ yẹn. Sunday Igboho ńgbà tó wá, òun náà dákẹ́ ńgbà tó wá pa ẹ̀yẹ́ ẹ̀, dókítà tó wá láti ìlú òyìnbó yẹn, ló wá rí pé kìíní ìbáwọn àgbà sọ, lòun náà wá fojú rí pé ní tá à ń sọ pé kí ẹ̀ máa lọpọlọ nìyẹn. Lọpọlọ ẹ̀ wá tají táwọn ní tó bá ń gbé gbé gbègbè, tẹ́ ẹ̀ bá bá wọn gbé, tẹ́ ẹ̀ bá tètè bá wọn gbé, wọn á gbé sẹ́kùlé yìí. Nígbà tó rí pé wọ́n jù sẹ́kùlé òun, ó débi tóun ò lè dákẹ́ mọ́ o.
Ó dà.
Tá a wá ń sọ báyìí ni wípé ìgbésẹ̀ tó ń wá gbé yẹn,
Ṣó wá bófin mu?
Ìgbésẹ̀ mo wo fídíò kan torí ooru mú bíbá àtẹ̀ tí sọ pé ẹ fẹ́ máa ṣe àwọn kankan láti follow, ó máa ń le, orú yẹn le gan. But mo rọ́jú wo fídíò kan torí mo fẹ́ mọ, èmi náà fẹ́ mọ̀ bóyá ìgbésẹ̀ tó gbé ó ṣe àbí ó ṣe. Àbúrò mi, bóyá ẹ̀gbọ́n ni, ẹ̀gbọ́n Sunday Igboho kan wà tó ń pè ní Mr Wisdom, ó máa ń ṣe social media ní bíi tìyín náà ní Mr Wisdom. Mo ti gbàgbé orúkọ station tó ń lò, but tó sọ ọ́nú fídíò tó ṣe wípé ibi tẹ́ ti máa mọ̀ wípé ìgbà tó ń dúpẹ́ lọ́wọ́ àwọn láwọn ọlọ́pàá tẹ̀lé wọn lọ, àwọn commissioner of police, àwọn civil defence, àwọn ó dúpẹ́ lọ́wọ́ àwọn local government chairman, ó dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó fi jẹ́ pé
Ara àwọn ọ̀gá sójà náà.
Ẹ àgọ́ sójà náà tó ìyẹn fi hàn pé ìjọba mọ̀ sí tàbí sọ pé káwọn èèyàn kọ́kọ́ déédéé máa lanu gbàgbàgbà. Àwọn tí ò mọ̀ tá máa rò pé ọkọ̀ bọ̀bọ́ yẹn kọ̀ forward tó forward. Then Sunday Igboho náà dẹ̀ mọ̀, òun náà dẹ̀ ti sọ sílẹ̀ pé tí wọ́n bá ní ìdí òun kọ́ pé òun, òun á dá wọn lóhùn. Tó ti yé yín? So èmi rí i pé ìgbésẹ̀ yẹn pẹ̀lú nǹkan tí fídíò tí ẹ̀gbọ́n ẹ̀ ṣe yẹn, kò lè purọ́. Mr Wisdom olóòótọ́ èèyàn ni. Ìgbésẹ̀ yẹn pẹ̀lú bó ṣe dúpẹ́ láwọn àwọn èèyàn ńláńláńlá, àwọn ọ̀gá general, àwọn ọ̀gá sọ́jà, àwọn ó dúpẹ́ lọ́wọ́ Inspector General of Police, ó dúpẹ́ lọ́wọ́ Chief of Defence Staff, sọ̀rọ̀ mi, General Musa gbẹ̀yẹ. So ó fi hàn pé ìjọba mọ̀ sí. So ìgbésẹ̀ tó gbé, ìgbésẹ̀ tó dáa ni.
Sà, níbi tẹ́ ẹ dé yẹn, nínú ọ̀rọ̀ wọn, mi ò fẹ́ẹ̀ ríbi tí wọ́n ti gbóríyìn tàbí gbóṣùbà fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé. Kàkà bẹ́ẹ̀, ohun tí wọ́n sọ ni pé wọ́n ní Ṣèyí Mákindé, gómìnà Ọ̀yọ́, wọ́n ní ṣe náà tún kéde ìséde tá a mọ̀ sí curfew lágbègbè ibẹ̀. Kí lẹ rí sí ohun tó ń ṣẹlẹ̀ láàárín yẹn?
Èmi náà gbọ́ yẹn lóòótọ́. Ìgbà tí mo gbọ́ yẹn, ó bà mí nínú jẹ́ gan. Ní tó ṣe bà mí nínú jẹ́ ni pé àwa tá a kàwé, mo sọ fún yín, àwa tá a kàwé, àwa náà là ń bo orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Mo sọ pé tẹ́ pé ìwé wá, àwọn interview tẹ́ kọ́kọ́ ṣe fún mi ní last year, mo sọ fún yín pé àwa tá a kàwé àgbé sàn ní kọrin kan ní gbé yọ gbé yọ màá gbé yọ, gbé yọ gbé yọ màá gbé yọ. Ó ti wà bó ṣe wá parí ẹ̀. So ó yẹ kéèyàn máa gbé nǹkan yọ ni. Ní tí Bíbélì pè wá ní àwa ní ìmọ́lẹ̀ ayé. Tó ti yé yín, àwa ni aṣojú Ọlọ́run láyé. Gbogbo nǹkan tó Ọlọ́run dẹ̀ dá, ó fi àwa ẹ̀dá, ó fi wá ṣo lórí gbogbo ẹ̀ ni. Ó yẹ ká máa gbógun ẹni tó òyìnbó fi tó fi dàbí pé ó better wá nìyẹn. Wọ́n gbọ́ràn, wọ́n bẹ̀rù, wọ́n dẹ̀ tẹríba fọ́lọ́run, wọ́n appreciate Ọlọ́run.
Wọ́n dẹ̀ ń try láti gbé iṣẹ́ ẹ̀ ga. Nítorí yẹ ká máa ṣe nìyẹn nígbà tó pèrè jí ẹnjìníà, ó pèrè pé ó lọ sí school, kàwé bọ̀. Ṣé ìgbésẹ̀ tó wá gbé yẹn, tó bá jẹ́ tó lè ronú, ṣé o wá gbé Ọ̀yọ́ State ga? Ṣé o wá gbé àwọn òbí ẹ̀ níyì? Táwọn pé kéèyàn máa ronú, àwọn ìbéèrè kan wà téèyàn gbọ́dọ̀ máa bi rẹ̀ léèrè. Ìgbésẹ̀ tó gbé tó lọ ṣe sásìkò tó yẹ kó ṣe curfew, ìgbà tó yẹ kó ṣe curfew, kò ṣe curfew. Gbogbo àtàwọn èèyàn ń ṣe nǹkan tí ò dáa, kò ṣe curfew. Ìgbà táwọn kan wá jáde lọ láti fẹ́ lọ máa wá ṣe curfew. Ní tí mo ṣe sọ fún yín ní bóyá kìíní last interview tá a ṣe, mo sọ fún yín pé nígbà mo sọ fún yín nínú interview tá a ṣe yẹn, mo ní olóyè, I mean, Engineer Mákindé, Ọlọ́run má jẹ́ ká kó sọ́wọ́ ọ̀tá. Governor kan ní Èkìtì, former governor kan ní ìpínlẹ̀ Èkìtì, ó accuse ẹ̀.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo ògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àti ìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Nínú interview tá a ṣe yẹn, mo sọ fún yín, mo ní nígbà tí mo gbọ́ pé ó lọ wó ilé ibi tí wọ́n ti mú àwọn tí ó ṣe ọṣẹ́ fún àwọn Adélábù family yẹn, tó lọ wó ilé yẹn, wọ́n dẹ̀ ti accuse ẹ, gómìnà kan ti accuse ẹ pé ìwọ ló wà, ó wà behind the team. Ó wà accuse ẹ pé ó fẹ́ kó igbó sí igbó, ó fẹ́ kó igbó sí, ó fẹ́ kó gbó sí Tinubu lápò. Fáyọ̀ṣe dẹ̀ jẹ́ nìkan tí kò bá rí kò ní sọ. Fáyọ̀ṣe, ẹ lè bu ẹnu ẹ o. Ọbásanjọ́ tó jẹ́ president gan, ó bá wọ́ nígbà tó ń jẹ́ governor, ó bá wọ́ nígbà tó tún kúrò ńbẹ̀ tán, bá wà ní tó tún bá fojú padà, ó máa wọ́, ó máa wọ́. Ṣé tí mo sọ yẹn á wọ á dẹ̀ á wọ̀, wá ìjọba á tún sọ̀rọ̀ fún face to face pé àgbàyà ni ẹ́, lọ jókòó, tó bá mọ̀rọ̀ tó sọ. Fáyọ̀ṣe, ó tún wá lọ wó ilé yẹn. Ó kì í ṣe ìgbésẹ̀ tó gbé yìí náà, ṣé kò tí ń fìdí ara ẹ̀ hàn ipe ó lọ ṣe curfew? Ṣé kò ti fi hàn pé ó ní mo sọ fún yín pé ilé yẹn scene crime ni, ibi táwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, ọlọ́pàá scientific tó ti máa mọ àwọn tó ti wá síbẹ̀, bí òun gan ti lọ sílé yẹn, tó ti lọ bá wọn ṣe meeting ní ilé tí wọ́n wó yẹn, lọ́rọ̀ mi kọ́ má bàa rí. Ó lọ fira ẹ̀ wọ́lẹ̀ ní tí ò yẹ káwọn èèyàn rò sí, wọn á rò sí. Torí nígbà tí mo gbọ́ fún yẹn, ọkàn mi lọ sí interview tí mo ṣe fún yín last, tí ẹ ṣe fún mi last yẹn, ní tí mò ń sọ pé kò yẹ kó lọ wọlé yẹn, because àwọn kan máa wò pé political something ni, òun gan mọ̀ nípa ẹ̀, because either àwọn tó rán lọ ni àbó nǹkan fún rẹ̀, bóyá ilé yẹn gan ti wà ńbẹ̀, tó ti wà ńbẹ̀ tí wọ́n máa rí DNA àbí fingerprint ẹ̀, òun ló ṣe ní kó lọ wo, torí ibi tó yẹ kó seal up ni. So pẹ̀lú ìgbésẹ̀ tó ṣe iná, ó bà mí nínú jẹ́ pé ọwọ́ ẹ̀ ò mọ́. Ẹni tó tẹ̀ jẹ́ pé ẹni kò yan ọba, ó lọ ń gbawó, ó lọ ń wá ẹnìkan kó wá dípá, wọ́n arrange. So gbogbo yẹn ti ń fi hàn pé ẹnìkan téèyàn lè ọ̀dọ́ wọn á dẹ̀ sọ pé ọ̀dọ́ ni hope Nàìjíríà, ọ̀dọ́ ni hope. Ṣé lè wá gbé àwọn ọ̀dọ́ níyì báyìí? So nǹkan tó dẹ̀ ṣe yẹn, ó tún lè ṣe pé òun ti ń lọ, torí tó máa ń ṣàwọn yẹn ni pé ò ní ìdìbò wọn mọ́. Tí wọ́n bá dẹ̀ ṣe nǹkan, yẹ kó ṣe dáadáa parí ni. Ẹgbẹ́ àforítì kò ní ó gbàlà.
Ó dáa.
So ohun tó bà mí ló jẹ́ fún ọ̀rọ̀ tiẹ̀ nìyẹn. Ó yẹ kó fún gbogbo nǹkan táwọn èèyàn yìí lọ́yọ̀ọ́ ṣe ló ṣe, ó ṣe, ó yẹ kó ṣe dáadáa délẹ̀ ni.
Bẹ́ẹ̀ nìkan bá tẹ̀ ṣe lásìkò yẹn, kó má gbẹ̀san, èèyàn ń gbẹ̀san fún rẹ̀, kó fi wọ́n lẹ̀ fọ́lọ́run.
Ó dáa. Ó dáa. Olóyè Sunday Igboho, akọni ni wọ́n, kò sí àní-àní kan ńbẹ̀, torí pé ìgbésẹ̀ wọn tá à ń rí ó ń ṣàfihàn. Wọ́n kóra wọn àti àwọn ikọ̀ wọn, ìrú ẹkùn pẹ̀lú àwọn ikọ̀ míì tí wọ́n kọ́wọ́ tí wọ́n lẹ́yìn bí gbẹ̀kẹ́ ṣe fọwọ́ rọlé, wọ́n wọnú igbó ọba yìí lọ láti lọ tọpinpin kí wọ́n sì lè fi dóòlà àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ àtolùkọ́. Now, nínú ìrìn àjò wọn, wọ́n ń gbé fídíò, wọ́n ń ya fídíò. Ǹjẹ́ ìgbésẹ̀ yẹn lè sèso re, pàápàá jùlọ pẹ̀lú bí wọ́n tún ṣe ń ya fídíò tí wọ́n ń gbé síta?
Yà, èmi rò pé ìgbésẹ̀ yẹn, ìgbésẹ̀ tó dáa ni. Ní tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé àwọn èèyàn wa, wọ́n burú, pàápàá lásìkò òṣèlú tá a wà yìí. Ní tí ò sọnù, wọ́n lè sọ pé ó sọnù. Ẹ rí i pé nílùú òyìnbó gan, ní tí àwọn ìjọba ṣe fún àwọn ọlọ́pàá gan, àwọn ọlọ́pàá gan ní France yìí, ní London, ní Amẹ́ríkà, ẹ rí i pé àwọn èèyàn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tó máa ń ṣe fídíò, but àwọn ọlọ́pàá gan náà wá ní láti safeguard ara wọn pé táwọn ọlọ́pàá bá wà ní operation, àwọn náà ní fídíò tó máa gbé sára gbogbo bó ṣe ń lọ ní operation yẹn rọ̀ mí, ó máa máa fídíò ẹ̀. So tó bá sì ṣe, àwọn ọlọ́pàá gan wá wo fídíò yẹn, wá rí i pé àwọn ara àwọn ló jẹ̀bi. Tó ti yé yín ní nínú ogun tó ń jà láyé tí ẹ rí i pé ní ẹ máa wo ìjà tó ń lọ ní Russia Ukraine yẹn, ẹ wo èyí tó ṣe ní Iran yẹn náà, ẹ rí i pé àwọn journalist wọ́n ń ṣe fídíò. Nítorí ṣe ń ṣe fídíò ní ẹ̀rí nígbà tẹ́nìkan bá máa tọ́ra, àwọn kan wà, wọ́n lè purọ́ kókù jí, wọ́n á purọ́ báyìí, òkú tó ti jí látọdún 10, tó ti kú látọdún 10, á dẹ̀ jí. Àwọn bá dẹ̀ lè purọ́ débi pé gbogbo owó Nàìjíríà ẹ lè wá tìkẹ́ má rí mọ́ ní irọ́ tó máa pa. So nítorí ìyẹn ni mo ṣe rí nǹkan tí wọ́n ṣe yẹn. Àwọn tó ń bá olóyè Sunday Igboho rìn, àwọn mo dúpẹ́ pé àwọn tó ń bá wọn rìn, àwọn ọlọ́gbọ́n òmòye, wọ́n dábàá àwọn náà sọ̀rọ̀, òun gbọ́ rọ̀ mí. Òun ni mo fi gbà, inú mi ṣe dùn pé wọ́n ṣe fídíò, nítorí pé ẹ wo bó ṣe lọ síbẹ̀ yẹn nísìn, táwọn Fúlàní bá fẹ́ purọ́ pa àwọn lọ rẹ́rẹ́rẹ́ o, fídíò tí wọ́n ṣe yẹn, ẹ dẹ̀ má gbàgbé pé ńgbà tí wọ́n lọ yẹn, Mr Wisdom jẹ́ ká mọ̀ pé àwọn ọlọ́pàá kan bá wọn lọ, àwọn DSS kan bá wọn lọ. Tó ti yé yín? So àwọn yẹn wọ́n máa jẹ́lẹ́rìí. Ó dẹ̀ mọ̀ pé lára àwọn tó wá látòkèrè bí àwọn Kóìkí yẹn náà lọ, wọ́n máa lọ rọ̀ mí, wọ́n dẹ̀ mọ̀ bó ṣe ń ṣe fídíò tó yẹ pé á tún ṣó gbogbo kọ́nákọ́ná. So gbogbo ẹ̀tọ́ dẹ̀ keep. Nígbà tẹ́ bá wá purọ́, wọ́n wá release ẹ̀. Tó dá bí wọ́n ṣe ṣe fídíò yẹn. Ìdí tí wọ́n fi dá ní pé ẹni tó bá fẹ́ purọ́ lọ́la á lè já.
Ó dáa, mo fẹ́ béèrè eléyìí. Ìbéèrè eléyìí mo ṣẹ̀ṣẹ̀ ń gbé jáde báyìí ni, torí pé àwọn èèyàn kan náà ń sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n lásìkò tá a wà yìí nílẹ̀ Yorùbá, àsìkò tí yẹ kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ ni ká lè lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà, ká lè lé àwọn karambà ní afẹ̀míṣòfò yìí dànù, ká sì lè ṣe kú pa wọ́n tó bá ṣe é ṣe kú pa ilé, tó bá ṣe é ṣe ká ṣe é ká yanjú wọn kúò. Ibi mo á ń bọ̀rọ̀ lọ rèé o. Nílẹ̀ Yorùbá látijọ́, a máa ń ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Títí dàsìkò yìí náà, a sì ń ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò tá a sì ní òun ní Ìbà Gani Adams láàrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tí à ń rí, tí a dẹ̀ ń gbọ́ ní gbogbo ìgbà. Irú àsìkò yìí sì rèé, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jáde pé kí ló dé ganan tí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá kò wá kún olóyè Sunday Igboho lọ́wọ́? Ṣé bàbá ń jà ṣé bíi kákú ni? Àti pé bàbá kan ń wò bí eléyìí, wọ́n máa dàbí ẹni àfijoyè àwòdì ni tí ò tiẹ̀ lè gbádìí ẹ̀. Now, ibi tọ́rọ̀ wá wà rèé, ibi tí ìbéèrè mi sì ti fẹ́ jẹyọ rèé. Ìbà Gani Adams tí a rí wọn nínú ìgbésẹ̀ olóyè Sunday Igboho yìí, ṣáfẹ́ sọ pé àwọn náà ń gbé ìgbésẹ̀ kan táwọn ò mọ̀ sí ni, ṣùgbọ́n tó jẹ́ ìgbésẹ̀ fún ètò ààbò, àbí wọ́n kàn káwọ́ gbéra gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń sọ?
Ní tèmi, Ní tèmi o, èmi ò tẹ́ ẹ support kí kárí wọn ń bẹ̀ pẹ̀lú Sunday Igboho.
Ah, kí ló dé?
Ó nídìí tí mo fi sọ bẹ́ẹ̀, ó nídìí tí mo fi sọ bẹ́ẹ̀.
Ẹ kí nìdí?
Ìdí ńlá tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé fídíò kan tẹ́ ṣe fún mi gbà kan ló yẹ kí n ti sọ̀rọ̀ yẹn, bọ̀ mo gbàgbé láti sọ. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé àwọn kan ń fi orí àwọn kan máa ń fẹ́ fi orí àgbò méjì lura. Sọ̀rọ̀ mi, àwọn kan máa ń fẹ́ fi orí àgbò méjì gbára wọn. Ìtorí ìdí tèmi ò fi support. Ẹ rí i pé ní interview tẹ́ ṣe fún mi yẹn, mi mọ̀ bóyá bí mi ò rántí pé bóyá May ni àbí April. Mo ń sọ ní interview yẹn wípé nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́ nígbà yẹn, sọ̀rọ̀ mi, òun ló jẹ́ kémi sọ bẹ́ẹ̀. Bí àwọn ará Ọ̀yọ́ kan ṣe ń sọ pé kọ́ rán kọ́ ṣe Sunday Igboho, kọ́ set trap fún. Tó trap tèmi dé wà fura sí wọ́n lè fi set fún ní Ìbà Gani Adams. Ṣé ti yẹn ìyẹn lèmi ò fi support pé ẹni mo fi sọ ní fídíò tí mo ń sọ yìí, mo ń sọ fún pé nígbà tí wọ́n sọ pé wọ́n gbé contract fún bóyá ìjọba Tinubu tó lọ gbé contract fún olóyè Sunday Igboho, interview yẹn ni wọ́n wá ń sọ pé àwọn kan wá ń sọ pé iṣẹ́ Ìbà Gani Adams ò ní bínú. Wọ́n á sọ nínú interview yẹn pé kò yẹ kó bínú, pẹ́pẹ́ ní tó lọ́pọlọ, tó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, tó dẹ̀ mórí Ọlọ́run, kò yẹ kó bínú. Mo dẹ̀ ṣàlàyé ìdí ẹ̀, nítorí pé a gbọ́ pé mo sọ ń bà ẹ́ pé nígbà tí Jonathan wà lórí ìtẹ́ as president, a gbọ́ pé wọ́n gbé contract fún Ìbà Gani Adams. So ìgbà tí wọ́n gbé contract fún, ta ló bínú ẹ̀ nínú àwọn alágbára ilẹ̀ Yorùbá tó wà? Kò sẹ́ni kankan tó bínú ẹ̀, kò sẹ́ni kankan tó bó ṣe wù ló ṣe náwó yẹn. So tá a bá gbé fún Sunday Igboho, ní tèmi wá suggest gbà yẹn ni pé tó bá wá ṣàlàyé nínú interview yẹn pé ṣé mọ̀ pé àwọn oníṣòwò, àwọn ń pè ní contractor, tá bá ti jọ jọ rẹ̀, tá bá ti jọ jọ rẹ̀, ẹ wo bí àwọn Ọ̀tẹ́dọ́lá, Adénúgà, Dangote, tí ẹnìkan bá rí contract gbà, bóyá Dangote rí contract gbà ní South Africa tó heavy, Adénúgà lè lọ bá ẹ fún mi ní contract bí ó jẹ́ ju 10% ẹ fún mi inú ẹ, inú mi á dùn. Sọ̀rọ̀ mi yé? So á fún ó better kó ṣerú yẹn ju pé kó lọ máa jì lẹ́sẹ̀ lọ, àbí kó mọ bó ṣe máa da contract yẹn rú. Tó lè mí fi suggest ní interview ìta ṣe yẹn wípé ní tó yẹ kí Gani Adams ṣe tó fi máa jin Sunday Igboho lẹ́sẹ̀ nítorí nǹkan tí ìjọba àpapọ̀ gbé fún àbí tí ọba Ìbàdàn fẹ́ gbé fún, kò yẹ kó jìn lẹ́sẹ̀, ó yẹ kó bẹ̀rù Ọlọ́run, ó dẹ̀ yẹ kó rántí kóun náà ti gbarú contract bẹ́ẹ̀ rí. Tó yẹ kó lọ bá Sunday Igboho. Mo dẹ̀ sọ mẹ́rin pé mo jẹ́rìí Sunday Igboho. Sunday Igboho kì í ṣe owó ló ń wá, bí ilẹ̀ Yorùbá ṣe máa dá ló ń wá. Kò dẹ̀ ń ṣe alánìkànjẹ, kò ń ṣe tó ń wáyé máyà wípé mo trust Sunday Igboho, tó bá lọ bá a fún ẹ̀. So èmi ò support nítorí pé àwọn kan fẹ́ wọ́n lè lò wọ́n síra wọn. Ọ̀nà kan tèmi fi lè sọ pé kó ṣiṣẹ́ pọ̀ ni pé kí wọ́n múlẹ̀, kọ́ múlẹ̀ bó ṣe múlẹ̀ láyà tí pé tó bá dàmí àwọn Yorùbá kọ́ múlẹ̀ pé àjọ máa ṣe kíní ni ká múlẹ̀. Bí Yorùbá ṣe máa ń ṣe nìyẹn. Tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ alágbára dé, a máa múlẹ̀ ni, torí ẹnìkan lè wá lò ó, lè wá gbówó fún yín kó ní kẹ́ ẹ ṣe mí pa. So n tẹ́mi rí inú ọ̀rọ̀ yẹn nìyẹn, wípé ẹni tó bá ń sọ pé Gani Adams, kí ni Gani Adams ń wò látijọ́? Kí ló ń wò látijọ́? So bí èmi ò support, tó bá lè ṣe tinútinú tọkàntọkàn, tó bá yẹ kó máa ṣe tinú tọkàntọkàn fún ògo ilẹ̀ Yorùbá, tó dẹ̀ múlẹ̀ ẹ̀, mi lè fọwọ́ sí pé wọ́n jọ ṣe nǹkan pọ̀. Ṣùgbọ́n tí ò bá ti ready láti múlẹ̀, ó lè má jẹ́ Sunday Igboho ló máa múlẹ̀ fún o, bọ̀ kó múlẹ̀ lọ́dọ̀ àwọn ọba láyé ilẹ̀ Yorùbá pé à ọmọ yìí tí mo fẹ́ lọ dá sí, àbí lọ́dún bó tẹ̀jọ́ ọ̀dọ̀ Olúbàdàn lásán ló máa lọ pé mo múlẹ̀ òtún ọmọ Olúbàdàn ní Sunday Igboho.
Káwọn jagunjagun Ìbàdàn pè wá múlẹ̀ pé ìjà tó fẹ́ dá sí yìí ò ní lọ ṣe Sunday Igboho, torí ìlérí táwọn ọmọ Ọ̀yọ́ lé ńgbà yẹn mo sọ bẹ́ẹ̀, torí àwọn Ọ̀yọ́ ló ti gbóyè náà mi, wọ́n dẹ̀ lè rán níṣẹ́ tó gbàbọ̀dè. So ìdí tèmi fi sọ pé èmi ò fẹ́ kí Gani Adams, ṣùgbọ́n tó bá mọ̀ pé òun nífẹ̀ẹ́ Yorùbá débi pé kò sí nǹkan tó òun ò lè ṣe, kó lọ múlẹ̀ lọ́dọ̀ àwọn jagunjagun Ìbàdàn pé òun ò ní dá Sunday Igboho, tó bá dá sí ẹnu mi á dùn. Tèmi lè sọ sí ọ̀rọ̀.
Ó dáa, ibi tọ́rọ̀ wá dé yìí gangan lẹ́nu àìpẹ́ yìí, a mà tún rí kinní kan tó lọ káàkiri íńtánẹ́ẹ̀tì. A ríbi tí àwọn tí wọ́n jẹ́ afẹ̀míṣòfò tí wọ́n ti lára wọn wọ bí aṣọ tó jọ bí aṣọ ológun o, wọ́n múra nímúra bọ́n àwọn arábí ṣe máa ń múra yẹn náà ni o. Àwọn ìbọn burúkú burúkú ń bẹ ní ọwọ́ wọn. Wọ́n wá kó ọ̀kadà rẹ̀ rẹpẹtẹ, wọ́n kó sójú ọ̀nà. A wá rí àwọn ọlọ́pàá nínú fídíò yẹn tí wọ́n ń ṣẹ́wọ́ sí wọn pé kán máa bọ̀, tí wọ́n sì tún ń juwọ́. Fídíò yẹn báyàn nínú jẹ́ gan rẹpẹtẹ. Ọ̀pọ̀ èèyàn ní pé irú kí wa leléyìí. Ariwo yẹn ń lọ lọ́wọ́ ní alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà bá sọ̀rọ̀. Ìgbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní àwọn tẹ́ ẹ rí yẹn o, àwọn tí wọ́n jẹ́ ọlọ́dẹ, àwọn fìgìláńtẹ́ òun ni wọ́n. Ìgbà tó sọ̀rọ̀ yẹn lórí Arise TV, Rufai Oseni wá sọ̀rọ̀. Ó ní sójú wa fọ́ ni wípé kán yé parọ́ tàn wá jẹ mọ́, báwọn tó múrú ìmúra bẹ́yẹn tán sì kó adúrú ìbọn bí ìyẹn dání, ṣáwọn yẹn láwàá sọ pé fìgìláńtẹ́ kan ni wọ́n kàn jẹ́? Àwọn á ní kán yé parọ́ mọ́. Rufai Oseni wá kọ́ wọn ní irọ́ kan. Ó ní irọ́ kan tóun tún lè sọ pé kí iléeṣẹ́ ọlọ́pàá máa pa ńgbà míì tí irú ẹni ẹ bá fẹ́ sọ̀rọ̀, ó lè sọ pé AI ni, ìpè yẹn àwọn èèyàn tún sì lè fẹ́ gbà yẹn gbọ́. Ibi mo wá ń lọ leléyìí, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn gangan, irú àrokò wo ló ń pa fún wa ní Nàìjíríà?
Àròkò tó ń pa fún mi náà ni wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ejò lọ́wọ́ nú. Torí àwọn àgbà Yorùbá sọ wọ́n ní iṣẹ́ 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 lásán, wọ́n tí ò bá nídìí obìnrin jẹ́ kúmólú. So àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, wọ́n mọ̀ sí làwọn kan fi máa ń sọ wípé ṣe rí àwọn agbésùnmọ̀mí yìí, wọ́n wà ní ìjọba, àwọn kàbá yìí. Ó dẹ̀ ti pẹ́ nígbà tí mo ti wà secondary school, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ ó ní mafia. Ọ̀rọ̀ àwọn mafia ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n ń pè wọ́n ní Kaduna mafia nígbà tí mo wà ní secondary school. Lára àwọn army ló bẹ̀rẹ̀ Kaduna mafia. Àwọn ló máa ń dìtẹ̀, wọ́n máa ní Gowon, ìjọba Gana wọn tọ́ wọn lọ́rùn. Ìjọba Gowon tó yẹ pé Gowon fún rẹ̀ ebe ó ṣe statement ìgbà tó kọ̀wé tó kọ yẹn, ìwé tó kọ pé nípa play apáàtì tó kọ nípa ogun Ojukwu tó lọ yẹn, ó ṣe, ó dẹ̀ sọ iye pension tó fún, iye tó ń gbà náà mi. Gowon ò kọ́lé nígbà tó jẹ́ president. As a president general, kò ní ilé. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn múnú gbogbo àwọn governor, 12 state governor tó nígbà yẹn, mi ò rò pé ẹni tó nílé wà nù wọn tó kọ́lé tiẹ̀. So àwọn tó bá mo rántí gbà yẹn, pépà gbé, ẹ̀yin oníwèé ìròyìn máa ní kinní sílẹ̀. Mo rò pé bóyá kọmíṣánná kan ní owó tẹ́ni yẹn gbé, mi rò pé ó tẹ́ 5,000 tí wọ́n fà á dábọ̀. Wọ́n ní if you dábọ̀ mi, I will, if you dábọ̀ mi, dábọ̀ ní orúkọ dábọ̀ àti kí lorúkọ ẹni tó jọ fà á ìgbó, bóyá kó ń wọ̀kì ní rán mi. If you dábọ̀ mi, I will kinní kan. Àwọn cartoonist gbé, mo fi rántí cartoonist yìí, mi wàá mọ̀ bóyá cartoonist ẹ invite wá sórí program yìí láìpẹ́.
Ok. BG Bóyè Gbèrò, bàbá Adébóyè Adégbèrò.
Bàbá yẹn à ó like bàbá yẹn, ó lẹ́kìn káwọn náà gbé cartoon yẹn gbà yẹn. So àwọn cartoonist gbé kinní yẹn, if you dábọ̀ mi ní tí mo ń sára sọ ní gbogbo corruption ta ló wà ńgbà yẹn, bóyá lójú 10,000, 30,000. Ẹ wá wo àwọn tí mo sọ, àwọn olè jàgùdà tá wá gbàjọba, àwọn Murtala, Ọbásanjọ́ tá làwọn wá gbàjọba.
Wọ́n ní Gowon ó ṣe kinní kan, ó gbá, ó lọ́gbà nítorí corruption. Ìgbà táwọn wá dé la wá mọ̀ nǹkan tó ń pè ní corruption. Àwọn mafia wọn ní Kaduna yẹn, lára àwọn army tó bẹ̀rẹ̀ kinní yẹn. Ìgbà tí wọ́n àwọn náà tún ṣe, àwọn náà tún ṣe mafia míì tún ṣe, wọ́n tún ṣe ni ó tún gbé àwọn Babangida wá. So àwọn tó máa ń, àwọn cabal, àwọn jẹ níbi kí nǹkan dàrú kẹ́nu fẹ̀, àwọn ló wà ń di kìíní. Ibi tó sì bẹ̀rẹ̀ ni mo sọ fún yẹn nípa àwọn tó lọ gbàjọba lọ́wọ́ Gowon yẹn. Tẹ́rí kó gbé kí Gowon fa tọkàntọkàn lọ gbé organize kìíní yẹn dáadáa. Ṣùgbọ́n látòrí Ọbásanjọ́ lọ sẹ́yìn, àwọn ní Nàìjíríà ti wọ́, ló ti wọ́ wá. Wọ́n ti jẹ́ kí àwọn military yẹn ló wá fẹjú àwọn òṣìṣẹ́ ìjọba bùkọ́ àwọn ìjọba wọn mọ bó ṣe ń jalè. Iṣẹ́ tó rán wọn ni wọ́n ń ṣe. Àwọn ló máa pè wọ́n sẹ́gbẹ̀ẹ́ pé báyìí ni kẹ́ ṣe yí, báyìí ni kẹ́ ṣe ṣe. Àwọn yẹn wá gba degree mọ́ wọn lọ́wọ́. So n tí mo ń try láti sọ fún mi pé àwọn tó ń ṣèjọba, nínú àwọn tó ń ṣèjọba, èmi náà ṣiṣẹ́ ìjọba rí, àwọn tó lára àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ ń gbàbọ̀dè, nígbà tí wọ́n bá ti wá rí tẹ́nìkan dákọ̀ kan ti wá tó ní àwọn bá mi ṣe kíní ìkíní kan, ẹ̀yin tẹ́jọ́ ṣiṣẹ́, ọ̀tá wá dé láàrin yín. Àwọn kan máa cooperate pẹ̀lú àwọn tí ìta yẹn, àwa kan á dẹ̀ fẹ́ máa show loyalty pé ìlú ò gbọ́dọ̀ bàjẹ́. So ohun tó ń fa wàhálà nìyẹn. Àwọn kan wá láti ìta nítorí ibi ìjẹ tí wọ́n ń jẹ, táwọn kan dẹ̀ jẹ́ lára àwọn olórí yẹn tó ti jọ ṣèpàdé níta tó wà ńbẹ̀, so lọ́ máa gbé contract lẹ́yìn fún wọn. Torú ẹ̀ làwọn ọlọ́pàá tẹ̀rí tó rí tó juwọ́ tó ní kó máa lọ yẹn, wọ́n ti mọ̀ pé àwọn ní nǹkan tó máa gbà, wọ́n máa pàṣẹ wọn, wọn ò ní sọ̀rọ̀ torí wọ́n ní ṣíà tiwọn. Ní mo sọ fún yín pé àwọn tó sọ wípé banditry yìí wọ́n fi ń ṣe business, wọ́n ti sọ di business. Wọ́n ti sọ di business. Òun lè fi di pé ẹ bá wò ó dáadáa dáadáa, adigunjalè, yahoo yahoo dínkù, adigunjalè dínkù, ṣùgbọ́n àwọn èèyàn wá lọ síbi tó bá ti ibi táwa dúdú dẹ̀, ibi tá a bàjẹ́ sí nìyẹn. Ní tó bá ti a bá ti rí pé kíní easy, gbogbo wa máa wọ́ lọ síbẹ̀ ni. Gbogbo wa máa wọ́ lọ síbẹ̀. Wọ́n fi olè sílẹ̀ pé olè yìí tẹ̀ risky pé kálẹ̀ pé kákọ̀ wá irọ́ pa pé ẹ kó wá sọ fún mi pé kí kidnap bàbá ẹ, ká dẹ̀ mú, ká dẹ̀ gba ransom. So ohun táwọn èèyàn wá ń ṣe nìyẹn pé yẹn easy ká take risk, ká fẹ́ lọ bí tá à ń lọ lóru, tá à mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ sí wa. Táwọn wá rí i pé risk nìyẹn. Eléyìí tá pé àjọ plan ni pé ká kidnap ẹni yẹn, ká gba nǹkan, ká ṣe, tí wọn bá cooperate la máa pa wọ́n. Àdàwọ̀n kọ́ àwọn tá a kidnap, ìgbà tá a kidnap wọn, kò sí ẹni tó lè, àwọn adigunjalè níbọn lọ́wọ́ ńgbà yẹn. So business ni wọ́n fi ń ṣe. N tó fi di pé àwọn èèyàn ló láti fọra wọn mọ́. Ohun tí Jésù ṣe sọ pé ní ọjọ́ ìdájọ́, ọmọ wa ya àwọn a ní there will be the difference between the chaff and the sheep. Wọ́n á yọ ẹni táwọn àgbẹ̀ bá gbìn kí wọ́n bá gbin rice, wọ́n wá ẹ wo àwọn àgbàdo ẹ̀ náà, wọ́n á yà sọ́tọ̀, wọ́n á yà sọ́tọ̀. So àwọn tó ń ṣiṣẹ́ ìjọba ní ministry, ọlọ́pàá, army àti gbogbo iléeṣẹ́ ìjọba, àwọn ló máa jára wọn gbà, àwọn ló máa jára wọn gbà. Torí tèmi ó ṣẹlẹ̀ sí nígbà tèmi náà ṣiṣẹ́ ìjọba, nítorí pé èmi jẹ́ ẹnìkan tá pé mo dàbí ẹnìkan tá pé ẹ lè ṣe burúkú lójú mi. Ẹ bá fẹ́ bà tìyàn jẹ́ àbí ẹ fẹ́ yí owó ìjọba lójú mi, ẹ bá ti jẹ́ kí n mọ̀, wàhálà dé o. Ẹ má jẹ́ kí n mọ̀, torí tẹ bá jẹ́ kí n mọ̀, gbogbo èèyàn ló máa mọ̀. So èmi ò gba, mi máa ń fẹ́ bi tí èèyàn ti máa gba orúkọ tó bá bá borúkọ Ọlọ́run jẹ́, tó bá bá orúkọ ìlú jẹ́, àbí tó bá máa kóyàn pọ̀, mi ò like ẹ̀. So ẹ bá fẹ́ ṣe nǹkan tí ò dáa, ẹ má jẹ́ kí n mọ̀ rárá. Ẹ bá ti jẹ́ kí n mọ̀, wàhálà dé, ẹ máa ní wàhálà pẹ̀lú mi, màá bá yín wọ. So àwọn ministry tó ń ṣiṣẹ́ ní ministry, ẹ̀yin lẹ máa fọra yín mọ́, ẹ lẹ máa kí orúkọ yín lè, èyí lẹ máa kí àwọn ohun tí ó tó ṣẹlẹ̀ fún àwọn pásítọ̀, àwọn ìmáàmù nìyẹn. Nígbà tí wọn ò forúkọ wọn mọ́, nígbà ayé àwọn Babalọlá, àwọn Ọ̀ṣọ́fà yẹn, wọ́n dúró gidi, wọ́n fẹsẹ̀ dúró dáadáa. Àwọn babaláwo àtijọ́, òtítọ́ ló máa bá a sọ, torí wọ́n mọ̀ pé wọn ò gbọ́dọ̀ fi ẹnu wọn ní kíní wọ́n ní Kí ni nǹkan ni mo wọ̀, kí ni má depo sálà mi. Wọ́n mọ̀ pé funfun làwọn, wọn ò fẹ́ k'anybody wá depo sí orúkọ wọn. Ó tẹ́ wọn lọ́rùn. Orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
So orúkọ wọn, wọn ò fi bá wọn ṣeré rárá. Tó bá ti jẹ́ orúkọ wọn ò fi ṣeré, wọn ò joke with it. So ni ó fi jẹ́ pé n tó ń ṣẹlẹ̀ yìí, ẹ rí i pé ní ọ̀run gan-an ní kò sí nǹkan tó ń ṣe láyé, kò sí gbogbo nǹkan tó ń ṣe láyé ló ń ṣe lọ́run. Ọlọ́run gan fọ ọ̀run mọ́ ni ló ti èṣù jáde pé ìwọ ló ń dàbí yóò ti jáde, ó ti sáyé pé náà kúrò láàrin wa. Àwọn èèyàn ló máa wá fọ ibi tó wà, either Ministry of Works ni o, Ministry of Health ni o, Ministry of Transport ni o. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ tí ẹ believe in the name pé orúkọ yìí embassy ni o, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ tẹ́ mọ̀ pé àwa tá a wà ń bẹ̀ tí Nàìjíríà embassy jẹ́ Nàìjíríà embassy ní London àbí ní America àbí ní France, orúkọ yẹn ò gbọ́dọ̀ bàjẹ́ o. Ẹ̀yin alátúnṣe ìbẹ̀lẹ̀ máa fight àwọn olè tó wà láàrin, ẹ máa tì wọ́n kúrò. Tó ń ṣẹlẹ̀ nìyẹn. But n tẹ́mi fẹ́ sọ, òtítọ́ tí mo fẹ́ sọ fáwọn èèyàn ni pé àwọn èèyàn, mo ń sọ pé àwọn èèyàn ń tanra wọn jẹ. Àwọn ẹni tó ń da Nàìjíríà rú, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ ìjọba, Fúlàní, àwọn Fúlàní ló ń da Nàìjíríà rú, àwọn ni máfíà. Gbogbo wa la mọ̀ òtítọ́, àfẹn tó bá fẹ́ purọ́. Àwọn ló ń da Nàìjíríà rú, àwọn ló wà lẹ́ gbogbo àwọn tó ń ṣe tí ò da yìí, àwọn ló wà lẹ́yìn wọn. Bọ̀n tí ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ lè sọ̀rọ̀ náà ni mo sọ fún ẹ, torí àwọn alátọ́ ń bẹ̀rù, kò dá kí wọ́n máa bẹ̀rù. Síbi mo bá wọn ṣiṣẹ́, mo ti ń gbọ́rọ̀, tí ń bá wọn ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn tó kojú mi nínú wọn náà, wọ́n mọ̀ pé tí n bá yíjú padà sí wọn, kò yí sí mọ́. Tí n bá tán lójú padà sí wọn, àwọn náà mọ̀. Torí èmi ready pé tó bá máa, the worst thing tó lè ṣe ni pé kó sọ pé o dá mi dúró, but you cannot take my life. O ò dẹ̀ lè sọ pé kí n fìlú France sílẹ̀ because ìwọ kọ́ ló mú mi wọbẹ̀. But ọ̀pọ̀lọpọ̀ máa ń bẹ̀rù àti jẹ àti mu. À ń bo ló máa ń bo ní máa gbà lọ, àwọn tó bá ti gbé ọmí níṣẹ́. So gbogbo àwọn ẹ bá bèrè láwọn àwọn tó wà lókè yẹn, ṣé àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú tó wà ní iṣẹ́, tó ń ṣiṣẹ́ níbi ẹni tó ń ṣiṣẹ́ ní ọ́fíìsì àwọn mínísítà àbí ní ẹ́mbásì tó súnmọ́ ibi tí ọmọ súnmọ́ ambassador, á máa mọ̀ òtítọ́ tí mò ń sọ yìí. Tí mo fi ń sọ fún yín ní tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni pé àwọn ẹni yìí, ẹ rí i pé tí Yorùbá ní, mo rántí nígbà tá a wà ní France bí rọ́lọ́ ń ṣe study case tèmi lò ní nígbà tí mo wà ní France láti study Nigerian government ni. Mo ṣiṣẹ́ ní UNESCO bọ́, nítorí àwọn ọ̀gá nígbà tí mo wà ní UNESCO, àwọn ọ̀gá tí mo bá ń gbà tèmi dé UNESCO, wọ́n súnmọ́ àwọn ọ̀gá tó wà ní embassy ní Nigeria embassy ní France, sọ̀rọ̀ mi. So through àwọn yẹn, ọ̀pọ̀lọpọ̀ ní o mọ̀ àwọn ọmọ Nàìjíríà àtàwọn wọn ò mọ ibi tí mo ti ń ṣiṣẹ́. Ah, embassy ni mo ti ń ṣiṣẹ́ ní UNESCO ni, wọn ò mọ̀ àwọn ló ti ń ṣiṣẹ́, torí ẹ máa bá mi nílé, ẹ lè bá mi nílé ambassador embassy. Torí wọ́n rí mi bí Presentation mi, mo dẹ̀ ṣe ń ṣe ọmọ tí lóòótọ́ tí mi dẹ̀ anytime tẹ́ bá dẹ̀ fẹ́ lónìí, mi ò ń sọ̀rọ̀. Ẹ máa retí máa bá ambassador embassy ṣiṣẹ́, tí mo lè bá gbákejì ẹ̀ ṣiṣẹ́. So wọn wá mọ ibi tí mo wà. So ibi tí mo dẹ̀ ní bá wọn ṣiṣẹ́ yẹn ni mo ń study nǹkan tó ń lọ ní embassy, mo ń study nǹkan tó ń lọ ní UNESCO. Wọ́n á rí i pé the same thing ni mo mix pẹ̀lú wọn. Tẹ bá ní ambassador tó wà ní embassy tó bá jẹ́ Haúsá, gbogbo ẹ̀yin tẹ jẹ́ Ìgbò, tẹ jẹ́ Yorùbá, ẹ máa gbọ̀n tìtìtì ni. Tí ambassador bá dẹ̀ jẹ́ Ìgbò àbí tó bá jẹ́ Ìgbò, ambassador ni mo ń sọ ní either UNESCO àbí ní embassy, tí ambassador bá jẹ́ Ìgbò àbí Yorùbá, tí Haúsá kan bá wà tẹ́ pé òun nídìí tó kàn lọ ní ipò ránkẹ́ ẹnìkan tí ò sí ní senior staff, tó bá wà nípò kan, ambassador yẹn máa máa gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀ níwájú Haúsá yẹn ni. N tó bá ṣe fún wọn, tó bá ní ó fẹ́ ṣe kankan fẹ́yìn yòókù, kò ní fọwọ́ kan òun. Tó bá bá ẹ̀yìn yòókù wí, kò ní sọ̀rọ̀ sí Haúsá yẹn. Haúsá yẹn mọ̀ ní Nàìjíríà tó lè bà tòun jẹ́, ó prefer kó fún lówó ju gbogbo ẹ̀yin yòókù lọ. Kò sí nǹkan tẹ́ni yẹn lè ṣe, bó lè tìde ni kò ní sọ̀rọ̀. Whereas wọn bí ìyá ya Yorùbá kan, kò sí bó ṣe lè sí ní ọ̀tọ̀ tí Haúsá bá jẹ́ ambassador, tó bá jẹ́ igbákejì ẹ̀ Yorùbá ní àbọ̀ Yíbò, tó bá fumble, Haúsá yẹn á blast ẹ̀. Ṣé ọ̀rọ̀ mi yé yín?
Àgbọ́yé.
So wáyé tó bá ṣiṣẹ́ ní àbí office of the ní ministry, á mọ nǹkan tí mò ń sọ yìí wípé ẹ̀ ń bẹ̀rù, gbogbo ilẹ̀ ń bẹ̀rù Fúlàní. Àwọn Ìgbò máa ń resist lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ní tí mo gbọ́dọ̀ wà frank, àwọn Ìgbò tó bá ti jọ̀gá, tá bá ti já àwọn ní ambassador, àwọn máa ń resist, wọ́n máa ń resist díẹ̀ o, wọ́n máa ń resist ju àwa Yorùbá lọ. Pé àmì ni mo wà ń bẹ̀, màá wọlé àwọn káàkiri níta. Ṣùgbọ́n Yorùbá tó mọ̀ níta kò ní sọ̀rọ̀, kò ní dá sí ọ̀rọ̀ ẹ̀. So ó ń da orílẹ̀-èdè Nàìjíríà rú tí gbogbo wa yẹ ká mọ̀ òótọ́ ọ̀bẹ ní àwọn Fúlàní mafia.
Ó ga o.
Òun ló fi ní ẹ wo láti ìgbà tí Ọbásanjọ́ ti wà ń bẹ̀, mo rí pé Ọbásanjọ́ ní orí kìíní ẹ̀ ní gbogbo agbésùmọ̀mí ti bẹ̀rẹ̀. So kí ló dé tí òkè ṣe lè fọwọ́ kan Gumi? Toró mọ̀ pé tóun bá fọwọ́ pé báwọn Fúlàní ló gbogbo ìjọba tó ṣe, àwọn Fúlàní ló fún láàyè, àwọn ló jẹ́ kó jẹ́ èèyàn. Wọ́n ó dẹ̀ mọ̀ kó àwọn lé ìgbà tí Múrítàlá kú, kò yẹ kó bọ́ síbẹ̀, ṣùgbọ́n torí pé wọ́n fẹ́ lò lọ́ṣẹ̀, wọ́n mọ̀ pé ẹni yìí nígbà tó ti jẹ́ ọ́físà, ó ti máa ń ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ àwọn tọmọ, kò bẹ̀rù àwọn. Táwọn bá sọ pé ṣe báyìí, wọ́n máa tọ̀ sára, wọ́n máa ṣe ni. Tàbá sọ jọ́ jókòó síbẹ̀, wọ́n máa jókòó síbẹ̀. Ó náà sọ pé ẹ̀yin ọba, ẹ dìde, ẹ jókòó. Bóun náà ṣe jẹ́ sọ́dọ̀ àwọn Fúlàní nìyẹn. Táwọn Fúlàní bẹ́ẹ̀ ni Ọbásanjọ́ dìde, tó bá fẹ́ báyàwó ẹ̀, tó bá ní ọba yá, á fọkàn ìyàwó yẹn, agbókó ẹ̀ pamọ́ ni. Ó tọ̀rọ̀ mò ń sọ fún yín. Tó lọ́ ṣe lò ó. So kí ló dé tí ò ti mú gbé Gumi yẹn as army officer, as general, tí ó jẹ́ pé òun ló lọ ń gbé, ló lọ ń ṣe kinní láàrin wọn lárinà, tó dẹ̀ mọ̀ pé òfin army kò bá wọn táwọn máa ṣe nǹkan báyìí bọ̀, ó dákẹ́, kò ṣe nǹkan kan. Olówó ń gbilẹ̀ tó ń gbilẹ̀ tí Gumi fi gbilẹ̀. Gbogbo àwọn tó wà ń bẹ lẹ́yìn tóun náà kúrò ń bẹ, gbogbo wọn ló mọ Gumi, bọ́ tí wọ́n lè fọwọ́ kàn nítorí Fúlàní alágbára tó wà tí gbogbo wọn ń bẹ̀rù. Tí ohun tó borílẹ̀-èdè Áfíríkà jẹ́ ni kí ká máa bẹ̀rù ẹnìkan.
Ó dáa.
Kó má dẹ̀ sí ẹni tó máa take risk pé ah, tí kìíní ìbá máa pa mí ní àwọn àmì ẹgbẹ́ wọn gan mọ̀, àwọn àmì mú àwọn ọlọ́pàá mọ̀ pé bẹ́ẹ̀ ni ìbá ká má rí ẹni tó máa ní àyà kan nu wọn. Ẹ wo, ẹ jẹ́ fún lápẹẹrẹ kan ní àwọn Sadat, president Egypt. Ó débì kan tó pé àwọn èèyàn lọ lo àwọn guard ẹ̀ ní pé ah, báwa dáná sun bọ̀bọ̀ yìí. Ó dẹ̀ wà ó dẹ̀ ṣe kò ní guard ẹ̀, ó dẹ̀ sókè ní mọ́ra, ó dẹ̀ jọ blast ara wọn, dẹ̀ lọ, wọ́n dẹ̀ lálàáfíà ní, wọ́n lálàáfíà ní. Kó má sẹ́nìkan ni wọn tó máa take risk pé láti save gbogbo Nàìjíríà. Ẹ wọ́n mú àwọn Fúlàní powerful bí wọ́n mọ̀ wọ́n bí olórí burúkú tó wà lólóhùn governor Kaduna State yẹn tó kúrú bèrèbèrè, gbogbo owó òlu ó ti di tán. Àwọn irú wọn ní irú wọn ní àwọn El-Rufai Irú wọn ni àwọn tí wọ́n ń bẹ̀rù yẹn, tí wọ́n ní lè sọ̀rọ̀, àwọn olè, àwọn jàgùdà.
Ṣé Nasiru El-Rufai?
Bẹ́ẹ̀ máa gbé kẹ́kẹ́ nìkan nù kọ́ tẹ̀ máa ṣe sacrifice pé à máa sacrifice ara mi, máa blast ara mi pẹ̀lú ẹ̀ka bá a lọ. Táwọn èèyàn bá ti sacrifice, orílẹ̀-èdè Nàìjíríà ti da kòkòrò ẹni tó fẹ́ kú. Ìyàtọ̀ tó wà ní bíbá àti àwọn ìlú òyìnbó ní orílẹ̀-èdè Áfíríkà tó ní àwọn òyìnbó kan àti ẹ rí fíìmù tá a máa ń wo, àwọn èèyàn ń wo fíìmù yẹn bọ̀, wọ́n fi ń kẹ́kọ̀ọ́. Nígbà tí tó fẹ́ mú mi lọ sọ́lọ́pàá ńgbà yẹn nìyẹn. Ẹ̀rẹ́ àwọn fíìmù kìnnì kan academy, police academy tó máa ń ṣe lamẹ́ríkà yẹn, wọ́n á dẹ̀ form group yẹn pé nínú group wa, a fẹ́ fọ station wa yìí mọ́, àwọn ṣága yìí ni ò dáa, bá ṣe máa rẹ́yìn ẹ̀ máa wá, bá ṣe máa plan fún tó máa wò. Wọ́n á dẹ̀ pẹ̀lú àwọn onírò ìròyìn, wọ́n á lọ collaborate pẹ̀lú àwọn onírò ìròyìn, wọ́n á dẹ̀ máa gbé, wọ́n á máa gbé gbé gbé. Wọ́n lè má pa o, wọ́n lè wá lọ mú tó yẹ pé kò ní bọ́m̀bẹ̀ láéláé, wọ́n wá cross tó ṣe yìí. But ìyẹn ní ọpọlọ ká ronú báwo la ṣe máa bọ́ yẹn kì í wá sọ́pọlọ àwọn èèyàn wa. Nígbà wo la sọ ládẹ̀ ti kọrin yẹn tipẹ́tipẹ́ ní 1970, lóníjà wo la máa bọ́ o lóko ẹrú o, àá bọ́ lọ́jọ́ kan o lóko ẹrú o. Níjà wo lẹ fẹ́ bọ́? Àwọn kan gbọ́dọ̀ make sacrifice. Irú ẹ̀ ní sacrifice Sunday Igboho make yìí pé àbọ̀ síta máa lọ pàdé àwọn arábí. Bọ̀ kò ń sẹ́ni ní ayé àtijọ́ báwọn yẹn ṣe make sacrifice náà. Mo ní sacrifice ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó fi form Ògbó tí ìlú Ògbómọ̀ṣọ́ fi di ńlá tó gbé yẹn. Ká má kó yẹ ká máa ráwọn tó máa make sacrifice. Jésù Kristu ọmọ Ọlọ́run ó wá make sacrifice fún gbogbo wa ní ká lè bọ́. Abẹ́mọ̀ pé nǹkan tó wá ṣe nìyẹn. Ọlọ́run rí ta ló máa wá tó ní solution rèé. Ah, gbogbo wọn ní ọ̀run, gbogbo ọ̀run dákẹ́ tìtìtì. Jésù bá dìde, ó ní màá sacrifice ara mi láti lọ rúbọ fúnra mi, rúbọ fún ẹ̀ṣẹ̀ aráyé. Òun ló fi wá. Irú ẹ̀ ní ẹ̀ ní kíní ṣe kí lẹ̀ ń pe Adékúnlé Fájuyì nígbà tí wọ́n mú Ìrọsì mọ́ Ìbàdàn. Ah, ìtẹ́ fi máa nǹkan tó dẹ̀dùn mí ni pé ogun tó ní kó má fẹ́ jẹ́ Yorùbá, ó pàpà wá já wa. Níta bá ti sọ pé ẹ máa pa ọkùnrin yìí o, ẹ pa mí mọ́ ni. Ó fẹ́ kó bọ́ bẹ́ẹ̀ ni o, ṣùgbọ́n àyẹn ni tó bá ní o fẹ́ fi ẹ àápa ẹ mọ̀, ṣùgbọ́n ó sèfù Yorùbá. Níta sọ ni ẹni tó bá wọ́n ní ẹni tó bá jẹ́ olóòtú èèyàn, ìwà ẹ la máa fi mọ̀ pé mo ready láti bẹ́ẹ̀ ni ìkú. Ẹ bá lè máa pa ẹ pa èmi náà, wọ́n dẹ̀ pa. Ṣùgbọ́n ó dùn mí pé Yorùbá gbàgbé Fájuyì ló yẹ kó, ó yẹ kó gbé Fájuyì, wọn gbé tó bẹ́ẹ̀. Tó ń fa kínní nìyẹn. Wọ́n mọ̀ gbogbo ìjọba tó ṣe ní sàn Jonathan gbà tó wà bẹ́ẹ̀, ó mọ̀, ó mọ̀ àwọn kínní yẹn, ó dá wọn.
Ó dáa.
Ṣùgbọ́n ẹ̀rù àyà tí ò ní pé ah, bí n bá tẹ̀ máa ṣe sacrifice pé ah, nítorí Nàìjíríà o, bí Fájuyì ṣe ṣe yẹn, màá dẹ̀ pé meeting, àá dẹ̀ jókòó, màá dẹ̀ àtẹ̀mí o, àá dẹ̀ jọ bọ́ǹbù ara wa, àá dẹ̀ blast ara wa, ká máa lọ kó nílò lè dá, but they can't do it.
Sir.
Wọ́n dẹ̀ lè lọ gba àwọn agunta nílùú òyìnbó pé ẹ wá bá wa eliminate ẹni yìí, bí Israel yẹn kẹ lọ pé wá bá wa eliminate, wọ́n á dẹ̀ eliminate wọn fún yín.
Sir, níbi ọjọ́ mélòó kan sẹ́yìn, ẹ má bínú, níbi ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí, Amẹ́ríkà jáde, wọ́n sọ̀rọ̀, wọ́n dẹ̀ dárúkọ bàbá olówó tó ń fowó ṣèrànlọ́wọ́ fún àwọn afẹ̀míṣòfò agbésùnmọ̀mí Nàìjíríà àtàwọn ti ìwọ̀ oòrùn Áfíríkà. Wọ́n fi orúkọ wọn síta. Ẹni tí wọ́n sì forúkọ ẹ̀ síta yìí, Èkó ń bí ní ń gbé, Èkó níbí yìí ni wọ́n locate ẹ̀ sí. Amẹ́ríkà wá ṣàlàyé wípé òun ló ń ṣe ìrànlọ́wọ́ nípa lílo dọ́là, ṣíṣẹ́wó, ṣíṣe gbá, pé á bá wọn ṣẹ́ owó sí dọ́là, á gbà sọ́wọ́, á bá wọn ṣe. Wọ́n lọ́mọ 35 years old ni. Now, irú ohun tí Amẹ́ríkà sọ tán dẹ̀ gbé jáde nínú kinní yìí, kí ni ká wá máa retí láìpẹ́ pẹ̀lú ètò ààbò Nàìjíríà, pẹ̀lú ìgbésẹ̀ Amẹ́ríkà tí wọ́n kà, tí wọ́n sọ nínú ìròyìn táwa náà sì gbọ́?
Nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín ni pé ṣẹ́rẹ́ ẹni tí wọ́n gbé t'Amẹ́ríkà gbé jáde yẹn, ṣẹ́rẹ́ ẹni tó gbé jáde yẹn, wọ́n lu ẹni yẹn ni. Àwọn El-Rufai tí mo sọ yẹn, àwọn alágbára bíi El-Rufai yẹn, àwọn Fúlàní powerful tí mo sọ yẹn, tí àwọn tó wà níjọba dẹ̀ mọ̀ wọ́n.
Ọbásanjọ́ ò lè sọ pé òun ò mọ̀ wọ́n. Jonathan ò lè sọ pé òun ò mọ̀ wọ́n. Èmi mọ̀ lára wọn nígbà tí mo ń ṣiṣẹ́.
Ẹ̀yin mọ̀ wọ́n?
Lára wọn. Ah.
Ń tẹ́ ń sọ báyìí sà ni pé ẹ mọ àwọn tó ń sponsor àwọn afẹ̀míṣòfò. Ṣẹ́ẹ̀ṣì wà lójú òpó yẹn?
Mo ní èmi náà mọ̀ lára àwọn.
Ẹlẹ́mọ̀ wọ́n.
Nígbà tí mò ń ṣiṣẹ́ náà, mo mọ̀ wọn, àwọn ọ̀gá lọ́gàá yẹn.
Ẹ jẹ́ bá set kámẹ́rà yẹn díẹ̀ sí kí a lè rojú yín dáadáa.
Níbi torí mo fi ti kọ̀ǹpútà yẹn ló tún jẹ́ kó gbóná ni mo jẹ́ tún sún sẹ́yìn wọ́n gbé iwájú spíkà.
Ok, ẹ yẹ tẹ̀síwájú sà. Ẹlẹ́mọ̀ wọ́n.
Mo mọ̀ wọ́n pẹ̀lú ṣọmọ ẹni tó bá kàwé, ẹ mọ àwọn tó bá ń sọ̀rọ̀ ṣé níbi táwọn èèyàn ti ń sọ̀rọ̀, àwọn ara wọn gbà tó bá ń sọ̀rọ̀, ẹ dẹ́ di pé wọ́n ń gbọ̀n. Tó bá rẹ́ni tó ń gbọ̀n, tó ń gbọ̀n, tó ń gbọ̀n, ẹ ti mọ̀ pé ẹni yìí ara ẹ̀rù yìí. Èyí tí mo sọ yẹn ti yé yín?
Àgbọ́yé.
Nígbà tí ó dàbí ilé ni, ilé tí obìnrin wà, ilé obìnrin lọ ilé ọkọ, ẹ rí i pé táwọn kan bá ti wá láti ìdílé ọkọ, ẹ rí i pé obìnrin yẹn, gbogbo ọkọ ẹ máa ká sókè. Àwọn ọmọ ẹ̀ tó bá ti rẹ́ni ọkọ ẹ máa ká sókè. Ẹ tó mọ̀ pé ẹni tó ń pòrú ẹ̀mí ẹni yìí. Ọdún tí mo sọ yẹn ti try láti yé yín. Táwọn èèyàn bá ti rí wọ́n máa panic. Irú nǹkan àwọn ambassador yẹn, wọ́n bá ti rí wọn, wọ́n máa gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ ni. Tó lára wọn jẹ́ mínísítà gbà yẹn. So tèmi mọ̀ pé lára àwọn gúrùpù yìí nìyí. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn tó yẹ kó fọwọ́ kàn wọ́n ò ní lè fọwọ́ kàn wọ́n torí ìbẹ̀rù. Kò dẹ̀ dá kéèyàn máa bẹ̀rù jù. Ẹnìkan ò gborí méjì wá, pàápàá nígbà tó yẹ pé gbogbo kìíní yìí orílẹ̀-èdè wa ní tó dẹ̀ ti ṣẹlẹ̀ ni pé táwa population tó ń dùn mí fáwọn èèyàn Nàìjíríà ni pé population Fúlàní Nàìjíríà kò ju 2% àbí 1% lọ. Tòótọ́ òtítọ́ ọbẹ̀ nìyẹn. Ẹ ṣe gbogbo yín ṣe máa máa bẹ̀rù ẹni yẹn. Mo fi sọ pé n tó fa wàhálà yìí náà pé ìgbà tí wọ́n gbájú Haúsá dípò tí àwa Yorùbá solution fún àwọn ohun tí mo fẹ́ sọ yìí Yorùbá yìí, solution fún àwọn Nigeria politician láti gbára wọn sílẹ̀. Mo sì sọ rí, mi ò kọ̀ wá sọ báyìí ni mo ń sọ fún yín pé àwọn ó yẹ káwọn Nigerian, I mean Yorùbá politician, ṣé ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ yín dáadáa.
Àwọn Igbo politician, àwọn other ethnic group ní Nàìjíríà kọ́ ẹ̀yìn Haúsá ló yẹ kó wà. Ẹ bá fẹ́ fọ́ ìgbà mọ́, ẹ bá fẹ́ fọ́ orí Fúlàní, ẹ wà lẹ́yìn. For instance, ṣe àwọn kò Tinubu bá ti lo kinní tán, second term tán, north ní kinní yẹn ń padà lọ. Kí gbogbo àwọn pọ̀nà yẹn kọ́ wà lẹ́yìn Haúsá. Ẹ wá bá Haúsá ṣe máa gba nǹkan tí wọ́n á Fúlàní gbà lọ́wọ́ wọn. Àwọn ló nílẹ̀, àwọn ló ní north. Káwọn leaders yẹn, gbogbo àwọn leaders Ìgbò, gbogbo àwọn leaders Yorùbá kọ́ wà lẹ́yìn Haúsá. Ẹ wá Haúsá kan pick. Ẹ máa wà lẹ́yìn, má jẹ́ ká gbára padà sọ́dọ̀ àwọn Fúlàní mọ́. Ní tẹ́ fi ń yọ ọ̀ràn lọ́yọ̀ ni ẹ wá gbà, ẹ wá bẹ́ ṣe máa àwọn ẹ ṣe máa ti Haúsá lẹ́yìn tẹ́ pé wọ́n á àwọn ló máa jẹ́ mọ́, kò ní ṣe Fúlàní mọ́. Bẹ́ẹ̀ ṣe máa gbára yín lọ́wọ́ Fúlàní nìyẹn, torí pé àwọn Haúsá ló pọ̀ jù. Tẹ́ ẹ bá cooperate pẹ̀lú wọn, tẹ́ fi neglect wọn, tẹ́ fi ń fi wọ́n sábẹ́, ẹ̀yin lẹ̀ ń ṣera yín, àwa la ṣera wa débẹ̀. Torí ẹ ká support Haúsá. Tó bá ń fìyà jẹ ẹnìkan, tẹ́ bá ń wòran ìyà ẹ padà bọ̀ wá jẹ yín. Òtítọ́ ọ̀rọ̀ tèmi lánìí láì jẹ́. Nígbà tí Fúlàní ń victimize Haúsá, gbogbo wa dákẹ́, alanúlẹ̀ à ń wò. Ó wá lo Haúsá yẹn, ó tún wá lo against àwa fúnra wa, aláwọn majority. But tí ẹ pàpà bá lọ support pẹ̀lú population wa ni, tá bá lọ support àwọn Fúlàní, àmì tá lọ support Haúsá, tí Ìgbò náà, gbogbo Ìgbò àti Cross River àti gbogbo tẹ́ support Haúsá, Haúsá dájú Fúlàní lọ by far.
Wọ́n ṣèyàn ju Fúlàní lọ. Ẹbí wọn nílẹ̀ àtàwà kéré, ẹbí wọn wá ṣòwò lẹ́yìn, ẹ lè trust wọn. Wọn dẹ̀ ń ṣe jàǹbá. Tẹ́ ẹ̀ bá tọ́ wọn ní wọ́n lọ́bẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n wọn nílò. Wọ́n fi ń lò láti defend ara wọn gbà yẹn ni. Wọn ò burú bí àwọn Fúlàní. Haúsá ṣe wọ́n bá ṣe bọ́wọ́ ṣòwò pọ̀ ju Fúlàní lọ. Ṣé tá a bá fẹ́ràn ara wa, tá a fẹ́ gbára wa sílẹ̀ lọ́wọ́ Fúlàní, ńṣe ló yẹ ká support Haúsá. Kí ẹ pé Haúsá ló máa ṣèjọba ìlú wọn. Àwọn ló dẹ̀ máa ní pé àwọn ló yẹ kó ṣe head of state. Gowon nìkan làwùsá tó ṣe head of state. Gowon nìkan, torí pé bàbá èèyàn orí tí bàbá yẹn pé reverend gidi ni bàbá yẹn ló fi ti ọmọ yẹn lẹ́yìn tẹ́ pé à wọ́n ní òun làwọn, àwọn ní the most senior, wọn lòun làwọn fẹ́, wọ́n prefer ẹ̀ torí wọ́n ti rà Fúlàní tó nípò nínú àmì ìgbà yẹn tó lọ́ ṣe lu Gowon. So bá a ṣe lè bọ́ lọ́wọ́ Fúlàní ni mo sọ yẹn, kí gbogbo wa parapọ̀. Ẹ má sọ pé nítorí pé kì í ṣe Haúsá. Haúsá da, Haúsá fẹ́ràn wa, wọ́n dẹ̀ bá wa ṣe ju Fúlàní lọ. Wọn ò ṣe ọ̀dájú èèyàn bíi Fúlàní. Fúlàní ò mọ̀ ju tara ẹnìkan. Báwo ni population tí ò ju 1% ṣe máa control gbogbo àti gbogbo àdè máa gọ̀? Ẹ jẹ́ ká ronú jinlẹ̀, ìrònú jinlẹ̀ tèmi rò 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 rò, mo rí pé tá a bá ronú tí gbogbo á bá gba nǹkan tí mò ń sọ yìí, bá a ṣe lè beat Fúlàní ni mo sọ fún yín yẹn. Tó bá ń fìyà jẹ nìkan lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ má dákẹ́. Ìyá Haúsá gba gbogbo ilẹ̀, àmì Fúlàní gba gbogbo ilẹ̀ Haúsá, ó tún jọba lé wọn lórí, gbogbo wa ń wò. So ó yẹ ká support. Tó bá fi ìyà jẹ èèyàn, ẹ support láti gbọ̀nyà yẹn nù lára ẹ̀. Tẹ bá ṣe rò pé tẹ bá sọ, ẹ̀yin ẹ wo nǹkan tí mo sọ, tá bá support Haúsá tó lẹ́nu ìlú wọn, tó gba gbogbo ìjọba wọn padà, ẹ rò pé Haúsá aláwọ̀ bá àwa da Ìgbò àbí Yorùbá láéláé? Ó lè dá wà torí ó mọ̀ gbà táwọn ti sọ gbogbo kinní yẹn nù. Wọ́n á rí i pé ah, àwọn arábí ló yẹ àwọn gbogbo nǹkan táwọn kó sí yìí o. So they will ever be grateful to you people. Wọ́n ti ronú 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 ronú, wọ́n á rí i pé the solution ni ká support Haúsá, ká máa bá wọn fight. Àwọn tó kàwé ní wọn, ká là ká máa bá wọn, ká máa ká wọn, gbogbo àwọn lọ́ọ̀yà wọn, kọ́ tọ́ wọn sọ́nà, gbogbo bọ́ bá máa file ní United Nations kọ́ bá wọn gbé débẹ̀. Gbogbo àwọn Fálànà yẹn, gbogbo àwọn Professor Ṣóyínká yẹn kọ́ tó lọ, kọ́ fight fún àwọn Haúsá, kọ́ gbapò wọn padà, ẹ̀tọ́ wọn. Kẹ má jẹ́ kí Fúlàní máa dominate ní mọ́, ẹ gbára yín lọ́wọ́ Fúlàní.
Ọ̀dà, ẹ torí àsìkò wa, ẹ ṣeun gan, bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn. Ọ̀rọ̀ àmọ̀ràn gan ti jáde nú ọ̀rọ̀ yín, ẹ ti fi ọ̀rọ̀ àmọ̀ràn síta, ṣùgbọ́n ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí i ká tó máa ṣe lọ lórí ètò.
A mú kí gbogbo ẹ̀yin ará Nàìjíríà, ẹ kúrò jù o. Wọn pé láìpẹ́ láì jìnnà, Olúwa á fún yín ní ìtura, á lo Sunday Igboho àti àwọn alágbára ilẹ̀ Yorùbá tó máa ṣàánú yín, tí wọn ò ní ro tara wọn nìkan. Tàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yẹn, ọ̀rọ̀ wọn yé mi tí wọn ò dá sí taratara, nítorí kí ni wọ́n yàn wọ́n jẹ. Ẹ jẹ́ á sọ tòótọ́ ọ̀rọ̀. Nígbà tí àwọn politician wa, àwọn army wa, àwọn ọlọ́pàá wa tó wà lókè, tó bá ń wá agbára, tó ń wá pò, wọ́n máa ń sàtọ̀ àwọn babaláwo yẹn lọ. Àwọn oníṣìṣẹ́ ni mò ń sọ o. Wọ́n ń sàtọ̀ àáfàá lọ lóòótọ́, wọ́n ń sàtọ̀ pásítọ̀ lọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n fi dókè àfi wọ́n fi ń dáàbò bo ara wọn, àwọn tí babaláwo yẹn ló gbé fún wọn. Bọ̀tọ́ bá débẹ̀ tọ́jú máa ń tì wọ́n fún àwọn ọmọ babaláwo. So àwọn pásítọ̀ àti àáfàá ni wọ́n mọ̀. Òun ló fi jẹ́ pé àwọn ló máa ń rán, wọ́n á rán àwọn aláàjì lọ sí Mẹ́kà. Ẹ mọ iye tó ná lọ, wọ́n ń sponsor àwọn, wọ́n á sponsor àwọn Christian náà lọ sí Jerusalem. But àwọn babaláwo tí wọn ò ní ibi tí wọ́n máa lọ, torí pé ilẹ̀ wọn, àwọn ò ń ṣe ojú wọn lọ, wọn àwọn ilẹ̀ wọn ló jọ wọn lójú, wọn lọ ń forí fún ẹlòmíì tí ẹ̀ ní náwó kankan lé lórí ju pé kẹ́ ẹ tọ́jú lọ, but ẹ pa wọ́n tì. Tó ń bí àwọn kan nínú wọn tí wọ́n ṣe fẹ́, àwọn kan lágbára tó yẹ kó lò bọ̀, wọ́n máa wò pé bẹ́ẹ̀ ṣe wọ́n bá ní kó gbàdúrà, tó bá náà máa ṣe swearing ceremony, pastor ló máa pè. Wọ́n fẹ́ ṣe president, wọ́n ṣe governor, pastor àti àáfàá ló máa pè. Ẹ ní pé babaláwo yàrá àwọn ló dẹ̀ ràn yín lọ́wọ́ jù. So kíní yẹn ń dùn wọ́n, gbogbo ẹ ṣe ń pariwo, solution wà lọ́wọ́ wọn tó lè dá sí.
Bọ̀ wọ́n ń bínú. Tó bá dẹ̀ máa dúpẹ́, wọ́n máa ń dúpẹ́ lọ́wọ́ pásítọ̀ àti aláàjì ju àwọn babaláwo lọ, nítorí àwọn àáfàá yẹn, wọ́n á bá wọn kọ́ mosque. Ẹwúrú Governor Mákindé nìsín, á kọ́ mosque fún wọn, á gbé bọ́ọ̀sì fún wọn. Bọ̀ mélòó ni babaláwo tó ti lọ sọ pé a fẹ́ bá yín kọ́, ká bá tẹ̀ bá yín túbi tẹ̀ ń gbé ṣe, bọ́ọ̀ tẹ̀ lè kọ́ bí tí wọ́n ti ń ṣe sí pé a gbọ́ pé àwọn ò ṣe, àwọn náà ti bẹ̀ sí ṣe tí ibi táwọn náà ti jẹ̀bi nìyẹn. Wọn ṣètò bọ́n ṣe máa organize báwọn náà máa ní bí ilé ìgbésí. So bẹ́ẹ̀ bá tẹ̀ lè ṣe, ó yẹ kẹ́ tún lé babaláwo yẹn ṣe, kẹ́ ra mọ́tò fún wọn. So táwọn kan ò ṣe jáde nù wọn nìyẹn. Wọn ò tọ́jú wọn bó ṣe kọ́ tọ́jú wọn. Tọ́rọ̀ mo fẹ́ sọ fún ẹ, ìmọ̀ràn tí mò ń tà láti sọ ni pé ẹ tọ́jú àwọn babaláwo yẹn náà, àwọn oníṣìṣẹ́, ẹ tọ́jú wọn. Ẹ wo orú màmá tí wọ́n ní wọ́n sunlé ẹ̀ ní Kwara State yẹn. Kíjọba tẹ̀ wò bí ìjọba Ọ̀yọ́ State ní kíní àbá ìyà ò ní jẹ́ báyìí, torí iṣẹ́ tí àwọn babaláwo míì àbáwọn oníṣìṣẹ́ míì ti ṣe fún kẹ́tì, torí ẹ̀kẹ́ ran màmá yẹn lọ́wọ́. Àwọn aláwo tó máa jáde síta láti ràn yín lọ́wọ́ á jáde, torí á mọ̀ pé káwọn náà kú. Ẹ mọ̀ pé nǹkan máa ń dùn yàn ṣá. Ẹ recognize me láwùjọ. Tó ń ṣe àwọn níjọ́ tó bá lọ fa wá kan. Ẹ mo wo fídíò kan tẹ́nìkan sọ, bóyá mo rò pé ọmọ Mọdákẹ́kẹ́ kan ló ṣe fídíò yẹn, Kọ́láwọlé Aláwọdé. Ó ṣe é fún ẹnìkan tó ń pè ní Kọ̀nàkọ́nà. Kọ̀nàkọ́nà dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ kan. Ṣé mo pé wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì, àwọn gbésùmọ̀mí, wọ́n á lọ pa wọ́n sí ṣọ́ọ̀ṣì, wọ́n á lọ sí mosque, wọ́n á lọ pa wọ́n. Káwọn try láti lọ sílé babaláwo láti lọ pa babaláwo. Ẹ̀rí nǹkan tó máa ṣẹlẹ̀. Agbára tẹ ní òsì náà Yorùbá yẹn wàá mọ̀ kó wà. Àrá máa sọ pàràpàpàpà ní ó lè sọ fóṣù kan tó fi máa sọ pa gbogbo àwọn ibi tó pa babaláwo yẹn. Níjọ́ tó bá ti lọ fọ́kàn babaláwo, á mọ̀ pé agbára wà lẹ̀ Yorùbá àbí ibi tí wọ́n ti ń ṣe kinní wọn. Bàbá kan, ọmọ kanakana yẹn, ó ní kó lọ sí ibi ìlédìí wọn, kó wá mọ̀ báwọn bá la kó try láti lọ síbẹ̀. Ẹ lè lọ sí mosque, ẹ lè lọ sí, mo sọ fún ipa àwọn tí kinní yẹn, wọ́n súnmọ́ nature. Nature lágbára ju, ó lágbára ju ẹni tó bá nú àwọn wòlíì. Tẹ bá jẹ́ wòlíì, àfi bẹ bá ṣe súnmọ́ ṣe rí ìdí rí ní iṣẹ́ wòlíì ni pé tẹ bá ṣe súnmọ́ Ọlọ́run, tẹ bá ṣe mọ́ sí, ẹ ṣe máa, tẹ bá dẹ̀ ṣe wà ní ẹ̀mí tó lẹ lè bọ́ lọ́run. Ṣùgbọ́n mo ṣe ń sọ fún yín, àwọn bíi Mósè Orímọládé yẹn, àwọn Ọ̀ṣọ́fà yẹn, ara tí wọ́n fi jìyà wá ti sí ò lè fara jì bẹ́ẹ̀. Kò easy láti gbàwẹ̀, kò easy láti wà nú ẹ̀mí, kò easy láti má bínú, kò easy láti má ṣe ní tó ṣeré ṣe nínú tí tó tí spiritual ṣe le nìyẹn. Jọ́rọ̀ mi ní fún àwọn ti Christian tó ṣe le, nítorí nǹkan tẹ́ máa fara jì, wọ́n á gbá yín lójú. Àwọn kan wá nígbà tí wọn ò ṣiṣẹ́, wọn ni wọ́n ti sọ ẹ́ dọ̀dẹ̀, wọ́n kàn máa gbá yín lójú, wọn ní ẹ mo gbà bẹ́ẹ̀, nítorí mo fẹ́ wà more spiritual, mo fẹ́ kọ́ lọ́n defend mi. So ó máa ń difficult láti fara jì inú ẹ̀mí, because bá ṣe mọ́ sí lọ́lọ́run ṣe máa súnmọ́ yín sí. Àwọn àtijọ́ yẹn dẹ̀ mọ bá ṣe ń ṣe, wọ́n ti pa bàbá ńlá, wọ́n ti kọ́, wọ́n ti kọ́, wọ́n ti kọ́, wọ́n ti kọ́ wọn. So ó lágbára ju ti àwọn táì ń lò ní ìsìn lọ, àwọn tó súnmọ́ nature ní ti àwọn ti bàbá yẹn.
Ó dáa, ó dáa.
So mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ káàkiri àgbáyé.
Ẹ ṣeun o.
Mo sì kí ìdáná pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á bá wa tún orílẹ̀-èdè yẹn ṣe o.
Àmín.
Òótọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ káwa mọ̀ náà ni pé ká máa gbàdúrà káwọn aṣáájú wa, káwọn náà gbìyànjú láti ṣọkùnrin bí Sunday Igboho ṣe ṣọkùnrin, kó bọ́ síwájú, kó tú àṣírí àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, kó má bẹ̀rù wọn. Èèyàn ń kú lẹ́ẹ̀mẹ́ta. Káwọn ìjọba wa ní tí wọ́n bá lè ṣe, kó gbé contract jáde. Wọ́n lè gbé fún Israel. Wọ́n mú àwọn ẹni, wọ́n lè ní kí Israel bá wọn yanjú ẹ̀. Wọ́n lè gbé contract fún Amẹ́ríkà kó bá wọn yanjú wọn. Wọ́n dẹ̀ máa ń yanjú ẹ̀. Ọ̀nà míì, ọ̀nà àbáyọ míì tí mo rí nìyẹn. Ẹ gbé contract yẹn fún àwọn American Army, ẹ gbé fún àwọn Israel Army, wọ́n bá yín yanjú àwọn Fúlàní tó ń da Nàìjíríà rú. Wọ́n bá yín yanjú wọn.
Ó dáa, ẹ ṣeun bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn, ẹ ṣeun láti France. Ọ̀rọ̀ leléyìí, ẹ̀yin èèyàn wa, gbogbo àlàyé tí wọ́n ti ṣe Ìlú gángan lọ̀rọ̀ lé ayé, wọ́n ní bó bá kọ bájú sẹ́nìkan yìí ni ó kọ sọ́mọ ẹlòmíì. Kí lè ro tiyín? Ẹ jẹ́ àmọ́ ní ojú òpó ìfi èrò ẹni hàn sí tá a mọ̀ sí comment section yẹn. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, mo mọ̀ pé ẹ tún pín fáwọn ẹlòmíì náà. Ẹ subscribe bẹ́ẹ̀ bá ń wò ó fúngbà àkọ́kọ́, ẹ like, kẹ́ comment, kẹ́ share, ẹ máa pín fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bembeyeke TV, ẹ máa wò ó. Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.